Na eyes dey pain me, abi wetin be this?
Ah, daddy.
Ẹnu lè kí n sìn. Báwo ni?
Daddy, bákan náà ni o.
Mo kẹrọ. Wọn ò tún gbà ẹ́ síṣẹ́?
Wọ́n ní kò sí vacancy o.
Kí náà sọ pé ó dé?
Wọ́n ní gbogbo post tó wà, wọ́n ti ó ti wà occupy. Even àwọn tó ń ṣe tán last year gan, mo tún bá mi bẹ̀ tán ti gbà wọ́n. Mo ní, "Ah, why?" Ìkan ní kí n kó credentials máa mú kó gbogbo ẹ̀ jáde, ó tún bọ̀ mí lọ́wọ́ pé good of you.
Lẹ́ẹ̀kan. Ó tó ọdún mélòó tó ti jáde school tí ò ríṣẹ́, tó ti ń wá iṣẹ́ náà kiri títí dèní tó ríṣẹ́? Ó tó ọdún mélòó báyìí?
Daddy, 4 years ní o.
4 years ló fi ń wáṣẹ́ tó dẹ̀ tí ríṣẹ́ yẹn títí dìsí?
Bẹ́ẹ̀ ni, daddy.
Irú country wo la wà yìí?
Sorry o, sorry o.
Ó máa ṣe o. Ọ̀yà, mo fẹ́ jáde tẹ́lẹ̀ ni.
Even
Mi ò jáde mọ́. Èmi àti ẹjọ́ máa débì kan. Ọ̀yà, mú fóònù ẹ.
70 years old man.
Ọ̀yà, turn.
You think say you dey
Ọ̀yà, go. Afternoon, sir. Ẹ kújọ́ mẹ́ta o. Ẹ sà.
Irọ́ o. Ah, Jídé.
Na eyes dey pain me, abi wetin?
Lẹ́kọ̀ọ́ mi. Unbelievable.
Long time.
Báwo ni, báwo lẹ́kọ̀ọ́?
How far now, baby?
Ojú ẹ̀ rèé.
Dúpẹ́ fọ́lọ́run.
Hey, kí lẹ tún wá ṣe nínú school?
Ẹ lò lẹ́ẹ̀kan. Ó bá ń lọ ibì kan ní ó dẹ̀ dá mi dúró.
Ọ̀ daddy, ẹ má bínú. Àwọn tẹ̀ ń wo ìdádì, àjọ ṣetán nínú school yìí ni, daddy. So láti ìgbà tá a ti ṣetán nínú school yìí, a ò ríra wa. So yàtọ̀ sóní ìtàtúpàdé, ẹ má bínú. Popsi mi lẹ̀ ń wò yẹn o.
Ọ̀gá daddy, ẹ rà sà. Ẹ rà sà.
Ọlẹ́jọ́ kàwé tán school yìí ni.
Ẹ ibi láti ṣe tán.
Ah, God bless you.
A dúpẹ́ fọ́lọ́run, daddy.
A dúpẹ́ fọlọ́run.
Ẹ ti ń lówó lọ́wọ́. Ẹ ti wà prosperity.
A dúpẹ́, daddy.
Okay.
Oní iṣẹ́ rí mi tẹ̀ ń wò yìí. Ẹ banker ni mí. So mo padà wá sí school láti wá ṣe master mi ni.
O tún padà wá bí wàá kàwé sí.
Bẹ́ẹ̀ ni, daddy.
Àwọn èèyàn ò dẹ̀ ní sọ pé bóyá o ti fẹ́ kàwé jù kó máa affect ẹ.
Àmì tí ìka anything, mo ṣe bẹ̀rẹ̀ ní.
Àwọn èèyàn ò dẹ̀ ní fi bú ẹ pé o fẹ́ ka ìwé kú ni.
Ah ah, kàwé kúkẹ̀, daddy, rárá o, wọn ò lè sọ bẹ́ẹ̀ láéláé. Mo ṣe bẹ̀rẹ̀ ní, daddy.
Ok.
Daddy, a dúpẹ́ fọlọ́run. Èmi tẹ̀ ń wò yìí, lẹ́yìn bàtà mẹ́ta ṣe tán bíbá yìí. So mo gbìyànjú láti dá small scale industry sílẹ̀. So ọṣẹ ni mo dẹ̀ ń produce sir. Kódà mo tún náwọn èèyàn tí mo gbà síṣẹ́ tí wọ́n ń jẹun lọ́ndà mi. A dúpẹ́ fọlọ́run sir.
O ọṣẹ ni wọ́n ń ṣe ta. Àwọn èèyàn dẹ̀ ń ra ọṣẹ pẹ̀lú gbogbo òwe tó kà ń bí ọṣẹ ló lọ́ fi ṣe. Ó dẹ̀ make ẹ̀. Bóyá torí ẹ̀ ló ṣe wọlé. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, ayé ẹ̀ ò tí ì dá o. Ó sì ń struggle. Ó kàn wọ suit ni o, èmi ni mo ní suit tó wọ̀ o.
70 years old man.
Mo ti lò tipẹ́tipẹ́ yẹn suit yìí. So torí ibi tá à ń bọ̀ ni mo ṣe ní kó lò tó bá ń káàkiri bá fẹ́ jáde. Ẹ̀hẹ́n. So ayé ẹ̀ ó sì ń struggle, ayé ẹ̀ sì ń ayé ẹ̀ lọ yìí.
Sorry o.
Daddy, ìyanu àṣẹlẹ̀.
Ẹni tó wọ suit. Ibi tá à ń lọ ló ṣe wọ suit o.
Ìyanu àṣẹlẹ̀.
Ẹ torí ibi tá à ń lọ ló ṣe struggle. So nípa bẹ́ẹ̀, ẹ kàn bá ń pray fún kọ́lọ́ jẹ́ kó yí ayé tiẹ̀ náà dáa. Torí ẹ̀ náà ni mo ṣe wá rí àwọn ọ̀gá yín tí wọ́n kọ́ yín léwèé. Mo ṣe ní kó wá síbí. Okay, God bless you.
Ọ̀yá, jágba nọ́mbà ara wa.
Oye, oya, please, jáde tètè máa lọ́dọ̀ vice chancellor, please.
70 years old man.
Vice chancellor.
Ẹ̀rẹ̀ náà ni mo pè vice chancellor.
Chancellor, chancellor.
Vice chancellor.
God bless you.
Okay, let's go there.
Mumu no too much.
All right, all right. Ó ti pé, ó ti pé, no problem.
It's all right. God bless you.
Hello, sir.
Earlier we realized
Ẹ jọ̀ọ́, a béèrè pé ibo ní ọ́fíìsì vice chancellor. Wọ́n bá dẹ̀ júwe fún wa pé bí ní ẹjọ́ sẹ́yìn ní chancellor tó wà níbí àbí kílẹ̀ ń jẹ́? Vice chancellor. Wọ́n ní vice chancellor àbí?
70 years old man.
I am the vice chancellor of this institution.
Ok, vice chancellor. Ẹ̀yin ẹjọ́ ẹ̀yin la wá rí. Orúkọ mi ni Clever Illiterate. Iná gorí ilé Àlàmú.
70 years old man.
Bàbá Lẹ́kan, bàbá Lẹ́kìnsìn. Ọmọ mi ló wà lẹ́gbẹ̀ẹ́ mi, iléèwé tó ti jáde la wà yìí.
You are a mumu man.
Ọdún 4 tọmọ yìí ti kàwé iléèwé yìí rè tí ò ríṣẹ́. Ó ń wáṣẹ́ kiri, kò ríṣẹ́ títí di èyí.
Sorry o, sorry.
Kódà ńgbà tá à ń bọ̀, àtẹ̀tún pàdé àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tọ́jọ́ jáde ń bí ní 4 years ago.
Lójú ọ̀nà. Ìkan ní òun banker, òun dẹ̀ tún wá fún master òun. Ìkejì ní ọṣẹ lòun ṣe, scientist lòun kọ́ jáde ń bí. Gbogbo wọn ti ṣoríire. Mi ò mọ reason tóun ò ṣe ṣoríire. Tẹ́ bá wo bó ṣe decent, èmi ni mo múra fún àwọn suit tí mo fi bá wọn ṣe campaign ní bí ọdún bíi mélòó kan sẹ́yìn. Ìgbà tí Awólọ́wọ̀ tá n campaign fún tán ní kí àwa ọ̀dọ́ tó dé mi lọ lórí ọ̀dọ́ ń tàǹtà Awólọ́wọ̀ ń ṣe campaign.
70 years old man.
Ìgbà yẹn ni mo ti ra suit tí mo ti wọ̀ last. Tó bá fẹ́ wáṣẹ́ lọ, suit tó máa ń wọ̀ rè. Adẹ̀wà ṣe àní òkè ó ríṣẹ́. Kí ló fà á? Lórí mi ṣe crash nìyẹn. Nìṣó léèwé tó ti jáde. Báwo lọmọ ṣe máa jáde léèwé bí tí ò ní ríṣẹ́? Kí lẹ́yìn ọ̀gá léèwé ṣe sí? Ó better kó má kàwé ju kí irun owó lé ọmọ lórí lọ. Mo tí mo wá torí ẹ̀ wá rèé, mi nífẹ̀ẹ́ kákákáká sọ̀rọ̀ jù. Gbogbo owó tí mo ná lé lórí ńgbà tó wà níléèwé, ẹ jọ̀ọ́, ẹ dáwó mi padà o. Certificate ẹ̀ dà? Certificate ẹ̀ rè.
Pardon?
Certificate ẹ̀ ò wúlò torí kò ríṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ gbà lọ́wọ́ mi, kẹ́ ẹ gba certificate yín. Kó má kúkú kàwé, ó better ju kẹ́ ẹ gba owó mi lọ kí ìwé má wúlò.
You are a mumu man.
What's your discipline, young man?
Sociology.
Sociology? And so far, you've not been gainfully employed. You cannot find something doing.
Sorry, oh, sorry.
Even despite the fact that many of your mates, your colleagues are out there doing one business or the other. Many have become great entrepreneurs.
Jọ, kí ni máàlù yìí sọ? Kí ló ń sọ?
So wọ́n ń béèrè pé kí ló dé tí mi ò ríṣẹ́.
Ẹ irú question olúwo nìyẹn? Alọ́mọ òrìṣẹ́ ṣe, kẹ́ ẹ kówó lẹ̀, owó tí mo fi rán léèwé, kákó gbà pé kò kàwé, kẹ́yìn náà dẹ́gba certificate yín, kó gbà kó dìjà ní o.
You think say you dey wise?
Ẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ kó wájọ.
Baba, ṣe rí ní ilé ìwé wa yìí, àwa ń mold àwọn ọmọ láti lè wúlò fúnra wọn lọ́jọ́ iwájú ni.
You are a mumu man.
Kì í ṣe dandan pé lẹ́yìn tó bá ta bá kọ́ wọn jáde, kọ́ lọ ríṣẹ́, kọ́ lọ máa ṣiṣẹ́ ìjọba. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti di oníṣẹ́ àdáni tí wọ́n ń ṣe ohun tó ń gbé nǹkan ribiribi ṣe. Kí ni tọmọ ń fi wá yàtọ̀?
You are a failure.
Kí ló dé tóun fẹ́ ọ̀wáṣẹ́? Kó wá nǹkan kan fọwọ́ ṣe. Ṣé bí ẹlẹgbẹ́ ẹ̀kan ló ń ṣe ọṣẹ yẹn? Yes.
Tẹ́ẹ̀bà kó yẹn lẹ̀ fún mi, máa sun, máa rí pé mo sun, mo dáná sun léèwé yìí. Mo dẹ̀ máa dẹ̀ rí pé mo pa anybody dànù. Tí ẹ bá kó owó tí mo fi rán ọmọ yìí léèwé tí ò wúlò, tí ò fi ríṣẹ́ yẹn, tẹ́ ẹ bá dá owó yẹn padà, máa sun gbogbo léèwé yìí, máa dẹ̀ pa anybody o.
This man.
I think I know what you deserve. Ẹ fún mi ní a minute.
The earlier we realize this, the better it will be for us.
Ẹ fún mi ní a minute.
That Nigeria is.
Yes.
Máàlù yóò mọ̀ mí o, torí bó jẹ́ vice chancellor àbí kílẹ̀ tí ń pè, máa bá tẹ́lẹ̀ ìwé àjẹ́. Mo ń bọ̀ lóde mi, jọgbà gbàdá ní fún mi, mo ń bọ̀ wọ́n bẹ̀ bẹ́ẹ̀ yóò dàn, mo ń bọ̀.
70 years old man.
Ẹ mọ̀ pé mo ní bàbá.
You be mumu.
I trust my father.
Na your mumu na too much.
He shock you.
This man. You be mumu.
Ẹ lò gálásì.
70 years old.
Ṣàlàáfíà ni. Èmi ni mò ń sọ̀rọ̀, pápá ló ń sọ̀rọ̀, pápá ló ń kí lọ́wọ́. Ẹ wàhálà kan fẹ́ ṣẹlẹ̀. Mo wà ní school ọmọ mi, iléèwé ọmọ mi mo wà, mo wá rí ọ̀gá iléèwé wọn, vice chancellor wọn, àbí kí náà tiẹ̀ ti ń porúkọ ẹ̀, bóyá chancellor ni, bóyá honourable ni.
Our mumu not too much.
Ọmọ jáde ìwé, kò ríṣẹ́ látijọ́, ìyá dẹ̀ ní kí wọ́n gba certificate ẹ̀ padà, kọ́ kówó fún wa padà. Pé bẹ̀rẹ̀ sí tranga nìyẹn tó ń ṣe bí ẹni tó ní iṣan lọ́rùn. Tí mo á fẹ́ kẹ́ ẹ wá sí school yẹn, kẹ́ ẹ bá mi bẹ̀ sí, máa text address àtorúkọ school sí ẹ, kẹ́ ẹ wá bá mi sun léèwé yẹn, kẹ́ ẹ sún. Tóun náà bá dẹ̀ ti gbé mú, kẹ́ ẹ pádànù.
Photo. This man.
Mo sáré bọ́ọ̀lẹ̀ ni mo wá sáré pè ẹ́. Jọ, jẹ́ kí n mọ list àwọn tó máa kó dání. Àwọn olórí burúkú bíi tiẹ̀ ni mo fẹ́ o, àwọn tó ní wọn bá ti burú bíi tọ̀dọ̀ ẹ̀.
Kò ní rí kí n ṣe máa ka list fún yín sẹ̀. Ok, list lẹ́fẹ̀ẹ́ gbẹ, má worry. Ṣáwọn pa ọgbọ́n òde òró máa tẹ̀lé mi, èèyàn mi ni.
Okay, that's good.
Ẹ màá dẹ̀ pé Mọ̀nsúrù apààyàn gbogbo ìjọra, ó máa tẹ̀lé mi. Apọmọlẹ́kún gbogbo Ìkẹjà ẹ, ó máa tẹ̀lé mi, àjọ wa ni. Màá dẹ̀ pé arọmọpa gbogbo sọlọ̀, ìyẹn náà máa tẹ̀lé mi. Ìbànújẹ́ ayé náà wà ń bẹ̀.
Ẹ ṣáà já wọlé, ẹ bá ti já wọlé, màá kàn náwó sí ni pé òun rè.
You think say you dey wise?
Ẹ bá mú ọ̀bẹ dání, ẹ gbọ́bẹ lé lọ́rùn, kẹ́ ẹ pàdánù, mo dúró fún yín.
Ó máa tẹ́lẹ̀ àwọn márùn tí mo kà yẹn, ọ̀gá, ó máa ṣiṣẹ́ èèyàn mẹ́sàn-án fún yín. Èmi wọ́n bẹ̀ sí lèmi, ó máa ní ewé mi máa ń nu anybody fọ́ lẹ́nu ni wúdè mọ́mọ́. Ẹ máa fìyàn kan kún fún yín lókè gbogbo Mushin, gbogbo ojúwòye. Ẹ mo máa mọ́ gbé no case tẹ̀lé wa ni, torí tí no case bá ti wà, gbogbo nǹkan tá a bá ti ṣe báyìí for free ni.
Yà ẹ pàdánù, ẹ ṣáà gbọ́bẹ sí lọ́rùn fún mi ní list àwọn tó ń bọ̀.
No case ni o, wọ́n ń tẹ́rù wèrè o. Ẹ máa rọ́wọ́ mi, ẹ má fọ̀.
Àwọn olórí burúkú bíi tiẹ̀ ni mo fẹ́ kó dání o, àwọn ní kẹjọ máa bọ̀ o. Àwọn tó rí wọn bá ti burú bíi tiẹ̀ ni o. O ṣe, God bless you.
Oh, daddy ẹ̀ ń kọ́?
Wọ́n ń bọ̀ sà.
Ẹ jọ̀ọ́, mo lọ tọ̀ ní, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo lọ tọ̀ ní.
70 years old man.
Ó jàre.
Young man, as I was saying, you refuse to be gainfully employed.
Hello, sir.
Ẹ káàbọ̀ sir, ọ̀gá ọlọ́pàá.
Shey na eyes dey Wetin be this?
Ẹ lẹ́sàn. Ẹ kúṣẹ́ ìlú.
Officer, you are most welcome. Ẹ ṣé gan-an tẹ gbọ́ pè mí, tẹ dá mi lóhùn. Where is the man and his son?
Ah, ẹ rọra sà.
Think say you dey wise?
Wọ́n lẹ́yìn ni ẹ wá sí school bí tẹ ní ẹ fẹ́ gba gbogbo owó tẹ fi rán ọmọ yín lọ sí school.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ọmọ yín kàwé, kò ríṣẹ́ ìjọba ṣe, kò dẹ̀ ríṣẹ́ kankan ṣe, so ẹ wá fẹ́ gbowó tẹ fi rán ọ lọ sí school.
Ẹni tó narration gbogbo ọ̀rọ̀ yẹn fún yín kẹ́ tó máa bọ̀, ó get it right. Ohun tí mo fẹ́ ṣe gangan lẹ́nu yẹn ti sọ fún yín yẹn. So tí n bá dẹ̀ rí owó yẹn, tó ọ̀dà owó tí mo fi rán ọmọ yìí léwe, tó ọ̀dà padà fún mi bí tí mo wà yìí, máa sun school yìí, mo lè máa pa anybody. Èmi ò bẹ̀rù anybody, mi bẹ̀rù ìjọba, mi bẹ̀rù ọlọ́pàá o.
Èmi máa advice yín pé kẹ́ má jẹ́ kó rí bẹ́ẹ̀.
Lọ́nà rúwo?
Ẹ ṣe, kò ń ṣe dandan pé téèyàn bá ti kàwé tán kó jẹ́ ìjọba ló máa bá wáṣẹ́ tàbí kó ṣiṣẹ́ lábẹ́ ìjọba. Ìwé kíkà wà fún láti wúlò fún ara èèyàn àti fún ìlọsíwájú èèyàn, kí àwọn ẹgbẹ́ èèyàn kó má lè fi ọ̀bọ lọ yàn. Tí wọ́n bá dẹ̀ fọ̀bọ lù ẹ́, wàá lè mọ bó ṣe fẹ́ dáhùn ẹ̀ níwọ̀nba ìgbà tó bá ti wà educated. So gbogbo èyí tí ẹ̀ ń sọ yẹn kò sọ̀rọ̀ ńbẹ̀. Èmi kàn máa rọ̀ yín pé ẹ má lọ sí gbogbo ibẹ̀ yẹn. Àti wípé wọ́n jẹ́ kó yé wa nígbà tí wọ́n fóònù wa ní ọ́fíìsì pé ní ẹ̀yin náà gbà tẹ́ fẹ́ wọlé, ẹ pàdé nínú àwọn tó jọ lọ school, tó jọ kàwé ń bí, tí èyí tó jẹ́ bankers wà nù wọn, èyí tó dẹ̀ jẹ́ pé ọṣẹ ló ń ṣe, ó ń ṣiṣẹ́ ọwọ́ tiẹ̀ tó jẹ́ iṣẹ́ àdáni lẹ́yìn tí ó kù ní school, pé iná rí wọn. Kí ló dé tóun náà ò lè ṣerú ẹ̀ tó jẹ́ pé àfi ká máa dúró déjọba?
Àwọn yẹn ti ṣoríire náà, òun ò tẹ̀ tí ṣoríire. Orí burúkú ló sì rú kiri látàjọ́ yìí for 4 years, kí wọ́n máa ru orí burúkú kiri fọ́dún 4. Ẹ jí sọ̀rọ̀ mi báyìí, máa pa anybody dànù láì dáwọ́ tí mo fi rán lọ léwe yẹn. Ẹ kí n kú gbàgbé kó kàwé, ẹ kówó fẹ́ mi.
Wẹ́, mo rò pé tẹ bá sọ pọ́rọ̀ ọ̀yàn, ẹ fẹ́ gba gbogbo owó tí ẹ ná lé lórí lọ sí school, knowledge and wisdom tí ó ti wà nínú ọpọlọ ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó kọ́ ní school, báwo lẹ̀yin ṣe fẹ́ dá padà nígbà táwọn bá dá owó padà fún wọn?
Ìjọba fẹ́ gbà padà, wọn á kó padà. Ọpọlọ ní ọpọlọ ẹ lẹ kó gbogbo knowledge àti wisdom sí. Ẹ mú wọlé, tí ó bá tẹ́ bá ní waste time mi, ẹ fọ́gímọ́ lórí tàbí kẹ́ ẹ lo ọ̀bẹ. Ẹ kó knowledge yẹn kó àti wisdom yẹn. Tẹ́ bá ti ní pẹ́, máa dẹ̀ máa mú lọlé. Ẹ sọ orí ẹ̀ ní kòròfo. Ẹ gba certificate, ẹ kó fẹ́ mi. Ẹ lè máa torí pé ẹ load wisdom àti knowledge sínú ọpọlọ ẹ, kẹ́ ẹ wá máa sọ wípé kọ́mọ máa ríṣẹ́, kẹ́ ẹ máa waste owó tọ̀dọ̀ mi.
Ẹ bàbá, ok, ṣẹ́rí tó wà nílẹ̀, ẹ ti ṣẹ̀ sí òfin. Tí èèyàn bá dẹ̀ ṣẹ̀ sí òfin, ó ti di dandan káwa gbé lọ sílé ẹjọ́.
Lórí pé mo wá béèrè right ọmọ mi.
Yes, tá a bá délé ẹjọ́, ẹ defend ẹ.
70 years old man.
Because ibi tọ́rọ̀ dé, àwọn knowledge ẹ̀ ká mọ tí wọ́n fẹ́, bóyá ilé ẹjọ́ ni wọ́n fẹ́ lọ ni àbí nǹkan kan náà fẹ́ ká ṣe. So ẹjọ́ sà, kí ni nǹkan tẹ́ ẹ rò pé fẹ́ káwa ṣe báyìí?
Officer, It's just so unfortunate. There are so many misconceptions here and there. Àwọn èèyàn á lọ síléèwé, wọ́n á ṣetán, wọ́n á máa fẹsẹ̀ gbá títì kiri, wọ́n á náà wọ́n wáṣẹ́ ìjọba. It should not be like that.
What do you say?
Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. You are trained so that you can be self-reliant, so that you can be useful for yourself. Unfortunately, àwọn èèyàn máa rò pé okay, táwọn bá ti lọ sí university, wọ́n bá ti ṣetán, the next thing káwọn ṣiṣẹ́ ìjọba. Òótọ́ o, ìjọba lẹ́bi títí ẹ̀ o, ṣùgbọ́n àwọn ọmọ wa tá a fowó iyebíye rán léèwé fọ́dún 4 jù bẹ́ẹ̀ lọ, kí ni akitiyan tàwọn fúnra wọn láti jẹ́ èèyàn? Àrán wọn léèwé, wọ́n á ṣetán, àwọn náà máa fẹsẹ̀ gbálẹ̀ kiri. Ṣé báwọn ẹlẹgbẹ́ títí ẹ̀ ló ti èyí tó ti níṣẹ́ àdáni títí ẹ̀ ti wà? Ohun tí ìwé wà fún ni ìtọ́sọ́nà ọ̀nà tó máa gbà láti jẹ́ èèyàn gbà tó bá kàwé tán. It's not mandatory that you must work for the government. Well, in any case, bí situation ṣe rí, ọ̀gá ọlọ́pàá, ẹni bá ṣẹ̀ sófin, mo rò pé ẹ̀yin náà mọ ìjìyà tó tọ́ sí wọn. Ẹni bá tẹ̀fín ìjọba lójú, ó di dandan kó jìyà tó tọ́ sí.
Tọ́ sí lábẹ́ òfin.
Let them go, let them go, let them go.
Come back.
70 years old man. May God not allow them, make them kill you. You think say they wise?